Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Torí pé ẹ fẹ́ gbèjà àwọn èèyàn, torí ẹ fẹ́ sọ̀rọ̀ ẹni ìyá Àbíkẹ́ communication ẹgbẹ́ ń bígbó. Ẹ mọ èjì bàbá Gani Adams yẹn. Bàbá Gani Adams and respect wọn lọ́jọ́ orí ni. Irú èmi jí èmi bí mo ṣàyí, èmi àti bàbá Gani Adams, ṣé bàbá Gani Adams ṣàjọjẹgbẹ́ ni? Ẹ wá wò ṣùṣù, ẹni ìyá Àbíkẹ́ communication yẹn, òun àti bàbá Gani Adams wọ́n bára wọn sùn. Ẹ mọ èjì màmá Àbíkẹ́ communication ni. Ṣé bẹ́ẹ̀ ni bàbá Gani Adams yẹn wọlé débẹ̀ tó jẹ́ pé á lọ máa bá, tó jẹ́ pé tó bá yẹ pé ìyá Àbíkẹ́ communication yẹn tí wọ́n bá bímọ at the age of 15 years, wọ́n á bí lọ́mọ or 16, ìyá yẹn máa bí. Even bí ìyá Gani, ìyá yẹn ṣe wà, wọ́n bí Gani Adams lọ́mọ. Kí ló tẹ̀ ọmọ yìí báyé jẹ́ báyìí? Kí ló tẹ̀ ń báyé ọjọ́ ọ̀la àwọn ọmọ yín jẹ́ báyìí? Kí ló dé tẹ̀yìn kan tẹ́ ẹ máa jókòó síbi kan, ẹ̀ dẹ̀ máa báyé àwọn èèyàn jẹ́, ẹ̀ dẹ̀ máa rò pé bóyá ẹ̀ ń ṣe nǹkan tó dáa? Ọlọ́run mọ nọ́mbà ilé gbogbo yín. Bàbá Gani Adams àti Mama Abike communication, Mama Abike communication tó jẹ́ pé bàbá Gani Adams, ìyá wa, màmá màmá náà ń pe Mama Abike communication. Ẹ̀mí ò bá yín wì nígbà tó jẹ́ pé kò mọ̀ ọkọ̀ gúrùpù, kò mọ̀ ọkọ̀ ní ẹni tẹ́ ẹ̀ fara tì ìyá yín tí ó gbé gbogbo yín gbabẹ́, Tòkunbọ̀ tó gbé yín gbabẹ́, kò mọ̀ ọkọ̀ ní kò sókó tí ò mọ̀ ọ̀dọ́, kò mọ̀, kò fi ṣe kà. Òun náà ni ẹ̀yin kan náà kọ́ ẹ̀dẹ̀ ṣe wà yìí, kò sí ìtẹ́ ẹ̀ mọ̀ ṣe, torí ẹ̀ lẹ ṣe ń ṣe ohun tó wù yín. Olórí burúkú ni most of you, olórí burúkú ni ẹ̀rẹ̀ lè ó pọ̀ àpò pọ̀. My number is 07060403600. Ẹ wọlé ṣe rí ẹ̀yin tẹ́ ẹ ní mo ní ó dẹ̀ pa àṣì ní Brazil àjọ ẹ̀ ẹ mo sì ní máa wò fún yín Brazil ẹ̀ wò bó ṣe wà, ẹ̀ bó ṣe wà, èlé ní 30,000, 30,000. Má lọ jalè, má fọ báǹkì o. 30,000 yẹ for another 30,000 wọ̀n ṣé o rí wọ́n fi eléyìí bẹ́ẹ̀tì ni àwọn ọjà tí mo kọ́ mọ̀. 30,000 ní orúkọ ẹ̀ ló ń ṣe gẹ́lẹ́gẹ́lẹ́. 30,000, ṣé ẹ ti rí? 30,000, 30,000. Tẹ́ ẹ bá fẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ìkànnì tá a wà yìí, ẹ lọ máa wo àwọn tí mo dárúkọ ẹni kẹ́ ẹ lọ máa wò lórí ikú tó pa Folúṣọ́, ikú tó pa Folúṣọ́. Ah, àwọn yẹn mọ analysis ṣe, analysis tó pa analysis. Ṣe é rí? Tó bá ti yá, tó bá ti yá, tòun bá tèèyàn jẹ́, ìwọ tó mọ tèèyàn bàjẹ́ o, ìwọ tó mọ̀rọ̀ lọ́rọ̀ sọ, ìwọ tó mọ analysis ṣe, tó bá ti yá tòun bá tèèyàn jẹ́ o, nígbà tó bá tó àkókò, wàárẹ̀ ní máa ṣe analysis ayé rẹ o, èyí tí ò ní kọsẹ̀ rárá. Wàárẹ̀ ni tó máa ṣe analysis ayé rẹ o, èyí tí ò ní kọsẹ̀ rárá rárá. Straight from the heart, lẹ́gbàá òróró ọ̀rọ̀, mò ń gbádùn iṣẹ́ yín, iṣẹ́ takuntakun lẹ̀ ń ṣe. Mo gbé e fún yín o, mo gbé e fún yín o. Straight from the heart, CID gbangba, CID gbangba, CID gbangba, straight from the heart, CID gbangba. Mo fẹ́ kẹ́yìn ọlọ́pàá wa. Ewele. Mo fẹ́ kẹ́yìn ọlọ́pàá wa. Ọlọ́pàá Nàìjíríà. Ẹ bá mi employ straight from the heart yóò. Òun àti lẹ́gbàá òróró ọ̀rọ̀. Iṣẹ́ yẹn máa easy fún yín láti ṣe. Bọ́n ṣe ń gbé wá náà dá padà. Bọ́n ṣe ń gbé wá náà dá padà. Bọ́n ṣe ń gbé wá náà dá padà. Náà dá padà. Wọ́n dá padà. Bọ́n ṣe ń gbé wá náà dá padà. Bọ́n ṣe ń gbé wá náà dá original ẹ́ náà máa fún yín gẹ̀ǹgẹ̀ǹgẹ̀ tí gẹ̀ǹgẹ̀ original náà ń gbé wá ní gbogbo ọ̀nà tó fẹ́ gbà bọ́n ṣe ń gbé wá lọ́tún lọ́sì ní straight from the heart àtìlẹ́gbà òróró ọ̀rọ̀ náà ń bá wa di gbẹ̀ngbẹ̀ng, wọ́n ń bá wa di gbẹ̀ngbẹ̀ng, wọ́n ń bá wa di gẹ̀ǹgẹ̀, ah, wọ́n ń bá wa di gbẹ̀ngbẹ̀ng, wọ́n ń bá wa di. Ó máa ìwọ nìkan náà ni ìwọ náà nìkan máa fún nìkan gbogbo wọn tó kún ojú ayé náà ń ṣe láyé wọn lè gbà kan lọ́wọ́.
Wọ́n ti yó kẹ́yìn.
Náà ta ló yẹ? Abíọ́lá Ọmọlọ́lá Agúnbíadé, sister mi. Ah. Ó ní wàláì, they are both trying on just wọ́n try bí. Ẹ a ní ẹ̀jẹ̀ ìpayín lẹ́nu lálẹ́ àná. Mo rí kíní straight from the heart yẹn. Mo dẹ̀ ẹ mọ̀ nǹkan ọmọ mi, daughter mi, before before. Mo wà lórí iṣẹ́ àti ẹ̀. Ó rà ń sọ̀rọ̀ wíníwíní, mo rà ń gbọ́, mo rà ń gbọ́ ẹ̀kú ẹ̀kú nímọ̀ tí mo fi ń wò yìí. Mo rà ń gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́, mo ń pè ohun yìí ò lọ sóde, ohun yìí ò lọ sókè, yóò hùn sókè bíi ti daughter mi before before. Daughter mi before before sharp gan. Daughter mi before before, ẹnu ẹ̀ ó máa a máa gbọ́ ohun tó ń sọ kétékété. Ah! Láyọ̀ Aristobon CID gbangba. Hey! FBI lẹ kó máa lọ ṣiṣẹ́. Ṣé ẹ ti gbọ́, ẹ ti rí Láyọ̀ Aristobon, ó ti gbé e jáde. Ìlú òyìnbó wọn kì í lo horn. Wọn lo horn London wọn lò. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá rí ibi tí daughter mi before before ti ń sọ̀rọ̀ lọ, ẹ lọ listen síbẹ̀ dára. Bó bá rí, ẹ lọ lo ẹ máa ẹ kíní ẹ kí náà ń pè yẹn, earpiece, ẹ lọ fi earpiece sétí kẹ́ ẹ lọ listen ibi tó ti ń sọ̀rọ̀ lọ tó lòun wà ní kò sí London kankan, kò sí ibi kankan ní ọ̀nù dúpa wá. Ọlọ́pàá ti mú bẹ̀yẹn pé iṣẹ́ àwọn within ẹni yẹn ṣì wà within ṣì ni within iṣẹ́ yẹn ṣì wà within ni. Ah, àwọn èèyàn ń ṣiṣẹ́ ọpẹ́lọpẹ́ yín. Bí ò bá sí ti ẹ̀yin, bí ò bá sí irú Láyọ̀, irú ibo làwa ò bá wà? Bí ò bá sírú ti straight from the heart yẹn, irú ibo làbá dúró sí? Lẹ́gbàá òróró ọ̀rọ̀ ó takú wọ́n pè lórí gbogbo chat, gbogbo ọ̀rọ̀ tó kù, ó ní ẹ má divert mi. Lẹ́gbàá òróró ọ̀rọ̀ takú lórí ọ̀rọ̀ justice yìí o. I no tell you before before. I no tell you. I no tell you before before. Yé jàjà oníjà, yé jàjà oníjà, gbé jẹ́ kó o ní ẹ̀pọ̀ tí gbé jẹ. Líì mo ti ń bẹ̀ sọ kẹ̀kẹ́ gbé jẹ́, gbé jẹ́, gbé jẹ́ ẹ̀. Ó dẹ̀ jẹ́ pé àwọn tó yí ẹ ká kò sí olódodo láàrin ìwọ̀n ẹjọ́ ń parọ́ fúnra yín ni. Ẹ̀rí daughter mi ní ìsìn, ó ń lọ jẹ́jẹ́, ó ń ṣiṣẹ́, bàbá náà ń ṣiṣẹ́ wá ń bí gbogbo wa ń ṣiṣẹ́, everybody ló ń lọ́kàn wá balẹ̀ tí o sì rí láàyè lò. Tí ó bá ké tí ó bá sí ìta wà iná máa gbọ́. Ibi lára wà o, à ń jẹ coleslaw lọ́wọ́ o, a fi kinní kan mu stout o, kinní kan là ń mu lọ́wọ́ o. Bàbá Gani Adams ni wọ́n wá aṣọdún ajé ní àdúgbò mi ń bí. Ibi la wà, àbí kí n tèmi àtàwọn alájé, kí n tèmi àti bàbá Gani Adams lẹ́yìn kárí wọn lóde ká kí wọn. Ibi wọn bá ti ń bọ̀ gùn bọ̀yà yẹn, kí n tèmi ń bẹ̀. Ṣùgbọ́n wọn ò bí mi rí ládùúgbò mi kán náà fẹ́ ṣe nǹkan kan wá gbowó kí n má fún wọn.
Ṣé ẹ mọ̀ pé ẹgbẹ́ èṣù bí lèmi wà? Èmi wà lẹ́gbẹ̀ẹ́ èṣù gangan tó wà lágbọ́ tí kúrò ń bíbá. Ẹgbẹ́ èṣù. Èṣù oríta ọ̀ríjìnà tó ń bọ̀ ni mo mú lè tọ̀ gẹ́gẹ́. Èṣù oríta ọ̀ríjìnà òun la mú lè tọ̀ gẹ́gẹ́ngẹ́. Òun ni yóò jẹ́ kí a máa tì ọ́, èṣù bá wá lẹ́rù. Òun ni yóò jẹ́ kí a bá tì ọ́, èṣù àti àwọn ìyá ẹ̀ àti àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ bà mí lẹ́rù. Èṣù oríta ọ̀ríjìnà tó ń bọ̀ lórílẹ̀ Agége, ẹ̀gbẹ́ ẹ̀ ni mo wà, àjọpààlà ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n bá ti gbóúnjẹ fẹ́ṣù, mo máa ń wò, a máa ń wò, máa máa fojú jẹ kúẹ́ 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 kúẹ́, nkúẹ́ nkúẹ́ kúẹ́ kúẹ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ iwájú èṣù yẹn mo wà, iwájú ẹ̀ gangan ṣọ́ọ̀bù mi. Wọ́n bá ti ń gbé oúnjẹ fẹ́ṣù báyìí, n bá ti jí láàárọ̀, àwọn kan máa ti gbẹ́bọ wá síbẹ̀. N bá ti jí, n bá ti dé ṣọ́ọ̀bù mi báyìí, mò ń sílẹ̀, èmi àti máa rí ẹbọ yẹn báyìí, máa wá pé báyìí pé oúnjẹ èṣù yẹn ń ta sánsán ni. Ọlọ́run mi gan, àjọ ń fà sí mú ni. Ká lóúnjẹ yẹn kó máa ta sánsán, àjọ ń fà sí mú ni. Ká ní bí mo ṣe fojú kó oúnjẹ yẹn kó yẹ pé a kàn máa fojú kó ni, èmi àti ẹ̀jọ̀ ń jẹ ni. Ṣé kiri á jẹ́ tuntun? Àbátà àti jẹ àti bẹ́ṣù jòbì, àgbẹ̀ bá bẹ́ṣù jòbì, ọba lè Elizabeth ló jẹ́ bẹ́ẹ̀. Ẹ wá fẹ́ràn ilé 35 ni ọjà wa ńlẹ̀. Mi sọ fún ẹ gbà yẹn pé kó o dákẹ́. Josan, hello, it's my birthday today. Josan, happy birthday to you. Long life and prosperity. That's one of my fans from YouTube. I wish you long life and prosperity. Teresa Adelaja, hi, hi. Àwọn tèmi YouTube ni mo kí yẹn. Hey! Bẹ́ẹ̀ ẹ̀yin tí YouTube ẹ̀ mí sí o. Ẹ̀yin ẹ̀ lọ sí Facebook o. Àbí kẹ́ ẹ lọ sí Facebook ẹ̀yìn fake profile, kẹ́ ẹ lọ máa fi wo lẹ́gbẹ̀ẹ́ òróró àrọ̀ àti Straight from the Heart lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Straight from the Heart yẹn, bàbá lẹ́ni máa rán yàn wo ó bó o bá wo analysis Straight from the Heart. Ẹ̀yin ọmọ tibí báyìí pé mi nìyí ni èmi máa sọ gẹ́gẹ́ bí àgbàlagbà. Bó bá mi kẹ́ ẹ̀ bú mi, kí ló kàn mí? Máa sọ gẹ́gẹ́ bí àgbàlagbà. Gidigba òṣì lẹ́ẹ̀kún òyì tó wà nílẹ̀, gidigba òṣì o. Ohun tí Straight from the Heart tó ti ẹ̀kọ́ mọ́jú a ní 5 hours ó lé. Mo dẹ̀ wo chat yẹn, mi rí. Mo jí láàárọ̀ yìí báyìí, mo ń ṣe prayer tán báyìí, mo bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ni. Mo bẹ̀rẹ̀ pẹ̀lú Straight from the Heart. Mi ò mí sí kankan báyìí. Ó kù bíi kí n parí ẹ̀ bí 30 minutes. Mo dé, ẹ wò, ẹ jẹ́ ń ṣiṣẹ́ ṣọ́ọ̀bù mi. Mo dẹ̀ sí náà kankan tí mo lọ ṣe. Mo sáré lọ sí church mi. So mo sáré lọ sí church, mo lọ, ẹ mọ̀, àwa building committee, kò yé yín ní building committee ṣọ́ọ̀ṣì wa CAC Victory Land mi wá. Ohun tó dẹ̀ ní ká ṣe tó yẹ, kò yé yín. Èmi ní bí treasurer, káṣá lè mi treasurer. Èmi nìkan, èmi ẹ náà, àmà mi náà wà nù kìíní yẹn, godmother mi wà nínú committee yẹn, ìyá mi nìyẹn. But èmi ni obìnrin tó jẹ́ pé bí ìgbà tó jẹ́ ọmọọṣẹ́ wọn. So bàbá kan wà bẹ́ẹ̀ dá wa, bàbá yẹn ní ṣáàmà. Bàbá yẹn, bàbá jùlọ, bàbá yẹn try o. Kọ́lọ́n bá ń gbàdúrà fún bàbá jùlọ, bàbá yẹn try gan. Máa ń like àwọn tó bá ń ṣe olúwa bẹ́ẹ̀. Ṣé ẹ rí láyọ̀ tí ń ṣe tá à ń ṣe kíní tá à ń ṣe bẹ́ẹ̀, mi ì yọjú ṣọ́ọ̀bù ni máa wà. Mo bá nílé ni Ọlọ́run má jẹ́ olúwa ẹ̀ tẹ́ jẹ́ ń débẹ̀. Mo ṣáà lọ, mo lọ wo àwọn nǹkan tó ń ṣe, because it's like, ṣé mo, èmi ni treasurer building committee yẹn. Mo ṣáà láti yọjú síbẹ̀ kí n tiẹ̀ lọ support bàbá yẹn. Ibẹ̀ ni mo lọ. Níbi tí mo padà sí ṣọ́ọ̀bù, mo sọ wípé mo ní àwọn ọjà lóríṣiríṣi, mo gbọ́dọ̀ fà àwọn ọjà mi o. Tẹ́ ẹ bá fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ẹ lọ ẹ wò ìtí Straight from the àti ẹ̀ tí ẹ ṣe ní alẹ́ àná mọ́jú àárọ̀ yìí yẹn, ó tún ti wá ṣe míì tó ní òun máa tún padà wá. Ṣe rí mi tó máa ṣe yẹn àti ìyí tó mo wò yẹn máa parí yẹn, máa tún wá wò èyí tó ṣe yẹn. So èyí tó ṣe ní àárọ̀ yìí yẹn, ó dàbí pé dọ́tà mi before before ó takù ẹ̀, ó tún wá fi ìmí, ó tún fi takù Straight from that tuntun, ó tún ti dìde láàárọ̀, ó tún ti fi takù ẹ̀. Ṣé èdè wà rí ibi tí mo bọ́rọ̀ yẹn dé? Ṣe rí gbogbo bẹ́ẹ̀ bá jọ ọlọ́pàá àwọn ibi tí ṣé ìwọ nǹkan tí Straight from the Heart gbé jáde yìí?
Ẹ̀dùnú ẹni tó wà lábẹ́ straight from the heart yẹn, ṣé CID, ṣé kìíní ni ẹni, ṣọlọ́pàá ni ẹni, ṣé òṣìṣẹ́ CID ọ́fíìsì ni? Ẹjọ́ torí Ọlọ́run, ṣé òṣìṣẹ́? Àyìndé Ọpẹ́, wọn ní Gani Adams must be very careful, enemies are everywhere. Àyìndé Ọpẹ́, ah, ṣé bàbá Gani Adams náà ti rí kí ló kí n tèmi ti jẹ́ mi kù sínú àwọn ọmọ òkú, gbogbo èèyàn ọmọ òkú ẹ pé bàbá Gani Adams ẹni kan máa ṣọ́ra wọn o. Àwọn èèyàn máa ẹ ọlọ́run àyẹ̀ kan borúkọ wọn jẹ́ o. Àti ẹ̀dẹ̀ wàá dúpẹ́ bóyá ó bàbá Gani Adams yẹn, bóyá àwọn àjẹsára táwọn jẹ ó ní ò ti jẹ́ kí relationship àwọn àti àwọn ọmọ táwọn wí kó lọ gbòòrò jù bẹ́ẹ̀ yẹn lọ, torí bó ṣe wà yẹn, àwọn ọmọ bó ṣe máa ń lọ lẹ̀ mọ́ wọn ní wọ́n máa ń lọ lẹ̀ mọ́ àwọn èèyàn. Wọ́n bá ti mọ̀ èèyàn báyìí, bó ṣe mọ àwọn ìyá àgbàlagbà tí ìyá yẹn tún sọ pé ọmọ dáadáa ni òun mọ bó ṣe máa dàrín yẹn rú. Ń tá a fi ràn nìyẹn, kó lọ kó mọ̀yàn kó rí ẹ wò. Ẹ jẹ́ nǹkan ẹ wò eléyìí, Brasilia ni. Ẹ̀yin tẹ́ jẹ́ pé ẹ kì í lo nǹkan tó tóbi, Brasilia lélẹ̀ ẹ, two tones ni, two tones lè Brasilia, 120,000. Brasilia ni. Ṣé ẹ rí lórí YouTube? Ṣé ẹ rí lórí Facebook? Brasilia ni, 120,000. Mo tún ní eléyìí náà, Brasilia ni eléyìí náà, ó ga jù, 120,000. Kò pariwo, kò pọ̀, àwọn ọjà yìí ò pọ̀ o. Wọ́n lọ ọba ńlá bá mi ìfilẹ̀ ní sórí burúkú, mi ò fílẹ̀ omi ẹ̀ ní sórí burúkú. Ṣé àmọ̀ kàn kọjá fún mi ní ẹjẹ́ ń tètè yọ commission tèmi kúrò ń bẹ̀ o. Commission tèmi ní kẹ́ ẹ̀ jẹ́ ń yọ kúrò ń bẹ̀ mọ̀ kàn kọjá fún mi o. Tí wọ́n á ní mi tuntun wá wálẹ̀. Ìgbà ló ṣe rí béèrè ṣe rí láyà rẹ̀, 120,000. Kíní ẹ̀gbà yẹn ló wà wálẹ̀ mẹ́rin lẹ́yìn náà, 120,000. Brazilian àwọn ilé mo ṣe já àwọn ilé mi, mo ṣe já àwọn ọjà yẹn láàárọ̀. Mo náà ọjà mi tó yẹ pé ó wà nílẹ̀ bọ̀, ẹ má yẹn tàn yín. Mi ò gbọ́dọ̀ mi tí n bá pẹ́ lórí Facebook sí, tí n bá fi ń lo one hour lórí Facebook, tí n bá ti kọjá one hour, mo ṣe ra mi. Kí mo sọ fún yín? Mo ṣe ra mi. Tí mo tiẹ̀ ti fi ṣọ́ọ̀bù lẹ̀, tí mo ti lọ sí ibi tí mo ní mo lọ láàárọ̀ yìí, tí mo ní à ó ẹ má yẹn tàn pé ah, ó máa fẹ́ tó ọ̀tá mi lọ. Ìní Friday, ẹ̀yin customer tẹ̀ ń bá mi rajà yẹn, ṣé o, ẹ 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 ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ̀yin lẹ jẹ́ ká ráyè. Tòkunbọ̀ yẹn máa ń parọ́. Ṣé rí woman yẹn? Ohun tó máa fi mọ̀ nìyẹn. Tòkunbọ̀, ohun tó máa fi mọ̀rọ̀ ara ẹ̀ ni pé kò sí omi ti tán lẹ́yìn ẹja ẹ̀. Omi ti tán lẹ́yìn ẹja ẹ̀. Àná Abigail, mo ṣe ṣáà tí mi fi lè ṣe live lórí YouTube. Ẹ má bínú pé mi lè ṣe live lórí YouTube. Kí ló fà á? Kò yẹ kí ló fà tànà tí mi fi lè ṣe live lórí YouTube. Nǹkan tó fà á ní pé, nǹkan tó fà tànà ẹ̀ ní pé, ṣé ẹ mọ̀ pé fóònù tí mo fi ń ṣe máa la àwọn fóònù gan. Fóònù tí mo fi ń ṣe fílẹ̀ máa fílẹ̀ fílẹ̀ àti ẹ̀ ló máa tó tẹ̀. Ohun ẹ̀ tó kẹ̀ bí ìgbà tó yẹ kó mu gbóyò yẹn. Alpha, ìwọ tó lọ sí ọ̀dọ̀ mechanic. So níbo mo bọ́rọ̀ dènà kàn mọ́ ẹ tó dàgbà mọ́ mi lójú. Tókunbọ̀, mo sọ wípé ó máa ń parọ́. Á dẹ̀ máa gbé, wàá máa fi nǹkan àwọn èèyàn lórí laptop báyìí àbí lórí fóònù. Wàá máa ṣe nǹkan ẹ wo ẹ kí ló ń proof? Bó dẹ̀ ṣe ń proof ẹ̀ báyìí, nírú ẹ̀ dẹ̀ máa ń já. Kí ló ń proof? Bó ṣe ń proof nírú ẹ̀ máa ń já. Bó ṣe wà yẹn, ó máa ń parọ́. Oh get ibi tó mo ti mọ̀ pé ayé ẹ̀ ti bàjẹ́ tí wọ́n gan mọ̀, wọ́n fúnra ẹ̀ gan mọ̀. Ayé ẹ̀ ti ra bámbám lọ́wọ́ àwọn chat tó ń ṣe. Lọ́wọ́ iye àwọn tó ń wò ẹ́ in 24 hours, lọ́wọ́ iye àwọn viewers tó ní. Tókunbọ̀, lọ́wọ́ iye viewers tó ní. Àwọn èèyàn ò like ẹ mọ́. Àwọn èèyàn ò fẹ́ gbóhùn ẹ mọ́. Àwọn èèyàn tó yẹ pé wọ́n kàn ṣì máa ń wò pé irú àwa tẹ́ mo lè sọ pé à ń wò ẹ́ jù. Àwa tí mo lè sọ pé à ń wò ẹ́ jù ojú.
Kí ló dé tí mo bọ̀ ẹ̀ máa pè mí? Kò yé yín. Àwọn tó máa ń wù ẹ́, àwọn tó máa ń wù ẹ́, àwa tá a máa wá wẹ̀ òjò, àwa tá a fẹ́ gbọ́ kí ni wèrè ẹ̀ sọ, kí ló sọ, ṣó bú wa ń bẹ̀? Ọlọ́run tó bá náà tó ń wù ẹ́ sí, àwa tá a ṣì ń ṣọ́ ẹ sórí kán wá ní kán wo. Kí ló ń ṣe ọ̀bọ ìnà? Tó bá ní kán wo àwa tá a jẹ́ tá ń wo àwa tá a fẹ́ wò pé kí ló sọ ká lè dé lò àwọn bloggers. Ọlọ́run, àwọn tó ń wù ẹ́, àwọn gbogbo fans ẹ̀, tó bá ká gbogbo fans ẹ̀, wọn ò tó nǹkan. Àwọn bloggers àtàwọn bloggers tó ń jẹun lábẹ́ ẹ̀, àwọn náà ń wù ẹ́. Àwọn kan tó yẹ pé wọn ò dára wọn ní, àwọn náà ń wù ẹ́, àwọn náà ń wù ẹ́. Omi ti tán lẹ́yìn ẹ̀jẹ̀ Tòkunbọ̀, kò sí ẹ̀wọ̀n kan tó ń wù ẹ́. Alva, iṣẹ́ tó lọ bẹ́ sí, kí ló bá bọ̀ ń bẹ̀? Kí ló bá bọ̀ iṣẹ́ tó bẹ́ sí lórí social media? Ṣé bọ̀bọ̀ tó ń bọ́mọ ẹ̀fà yẹn, kí lorúkọ ọ̀bọ yẹn? Ṣé ọ̀bọ yẹn, ṣé òun ló lé ẹni? Kí lórúkọ ọ̀bọ tó ń bá pò tọmọ tí yẹn sọ máa pò òun àtọmọ ẹ̀bá kan, ṣó ti yé? Kí lórúkọ ọ̀bọ yẹn? Kíní kan, kíní kan bọ̀ ẹ̀. Ṣé ọ̀bọ yẹn ló lé ẹ lórí support tó ń ṣe ni? Ṣé ọ̀bọ yẹn ló lé ẹ ni? Kò yẹ kí bọ̀bọ yẹn lé ẹ. So ọ̀rọ̀ ẹnìkan lè lé ẹ kúrò lórí iṣẹ́ kan. Olóbùkún olóṣì. Starboy á dà fún yín. Grace Domi ní wáyé tì. Starboy ló lé ẹ dànù. Ẹ̀mí ìyáláyẹ òkú, ẹ̀mí ẹ ò gbé. Ó wá dá máa ṣe bí ìgbà tẹ́lẹ̀ kínní. Ó tún fẹ́ máa, ó fẹ́ ṣèǹjì concept yẹn fún wa, ó fẹ́ ṣèǹjì ẹ̀ kú. Ìyọ orí concept tàwa yẹn ni kò yẹ ká máa lò lọ. Orí yẹn ló yẹ kó wà. Ẹ padà sórí ọ̀tọ̀, ẹ padà sórí ọ̀ṣọ́, ẹ padà sórí ọ̀ṣọ́ dáadáa. Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Padà síbẹ̀, padà sórí iṣẹ́ yẹn. Olóbùkún àgbàyà alára gan. Ṣé o rí mi? Tó bá fẹ́ rí mi dáadáa, o fẹ́ mọ skin mi bí mo ṣe rí, ẹ wá, ẹ mọ̀ pé máa sọ, ẹ wá wò mí lórí YouTube. Ẹ̀yin tí YouTube, ẹ má bínú, mo sọ fún yín, mo ní kí ló dé tí mi fi lè ṣe show lórí ẹ̀. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún yín, fóònù tí mo lò, old phone ni, old phone ní fóònù yẹn. Nígbà tí mo jí fóònù yẹn títí, a ní kò connect ni mo máa pe wèrè lélẹ̀. Ó ní òjẹ́ ń ṣe show ìjẹta. The other phone mi tuntun wá yẹ kí n tún ṣe live chat eléyìí tí mò ń lò tó yẹ kí n lò. Ìyẹn náà orí ẹ̀ ti gbóná. So ẹ dẹ̀ mọ̀ pé irú èmi wọ́n ń kọjá fún mi ní commission, mò ń calculate owó tí màá ṣe lọ fi ra fóònù ní ìsìn, ẹ̀mí mi á fẹ́ bọ́. So ńgbà tí ó jí tóun jí lánàá, mo rọra lò eléyìí, mo kàn tiẹ̀ tó lé, ṣé ó máa connect lé ní àbí ó ní connect? Bó ṣe connect yẹn tó yẹ kí n ṣe live fún mi. So ẹ má bínú, ẹ má bínú, ẹ̀yin èèyàn mi pàtàkì. Ẹ yẹ kí n ka ẹ comment ẹ̀yin èèyàn díẹ̀. Ọpẹ́ mi pọ̀ tó láṣẹ, ṣé o jàre. Star Boys, orúkọ yẹn náà ni orúkọ ọmọ yẹn sápá mi lórí. Ọmọ yẹn bá mi fún jẹ dáadáa. Ẹ bá fẹ́ ra rúṣẹ́ẹ̀tì ọrùn mi, 35 ní máyẹ̀ káwọn tó fẹ́ ṣe party, àwọn tó bá fẹ́ ṣe party máyẹ̀ kan gbà wo. Ẹlòmíì máa múra báyìí tó yẹ pé ìwọ tó ń ṣe náwó wọn ní wọn ní náwó fún ẹ. Ọmọ tí ń fìmúra gbowó lọ́wọ́ àwọn ní party nísìn. Tó bá lọ jẹ́ kán lọ fún ẹlòmíì ní envelope party ẹ. Ẹ̀yin tí YouTube, Àyìndé Ọpẹ́ Ọbánlá, Gani Adams, Adé Gani Adams from be very careful. Ẹni sàṣọ ẹ òkè, mo ti ka ilé lẹ́ẹ̀kan. Abímbọ́lá Jíbọ́nà, àwọn èèyàn tí a sísítà mi tó gbáàsì ṣẹwà òkè ṣé ẹ̀mí sí lọ́fà yín jù. Good afternoon ma, ẹ kú ètò ma, àtàjẹ lórúkọ ẹ ṣé ma, God bless you. Àwọn ọmọ mi ń kọ́ ẹ, Mrs Jíbọ́nà nìyẹn.
Àwọn Jíbọ́nà tó tọ́jú mi ní London nìyẹn. Wọ́n tọ́jú mi báyìí, mo fẹ́ sá lọ. Àwọn Jíbọ́nà yẹn, àwọn náà bí ìgbà àníkán ní kéèyàn kidnap èèyàn sínú ilé, kó máa fún lóúnjẹ, kí gbogbo ẹ̀ máa lọ déédéé àti jáde dọ̀rùn. Wọ́n fẹ́ tọ́jú mi pa. Èmi àti bọ̀dá Àdìsá agbádùn dákúdákú dànù dànù. Àwọn Jíbọ́nà yẹn abẹ́ àwọn náà sanwó hòtẹ́ẹ̀lì, wọ́n tọ́jú èmi àtọkọ mi hòtẹ́ẹ̀lì, àwọn náà sanwó hòtẹ́ẹ̀lì, wọ́n dẹ̀ tún fún wa lóúnjẹ. Tí wọ́n bá rí pé a fẹ́ lọ síbì kan, wọ́n rí pé a fẹ́ lọ jẹun bì kan, àbọ̀ fẹ́ tọ́jú wa báyìí, inú wọn ò ní dùn. Àga woman, inú wọn ò ní dùn. Wọn yẹn ìjẹ́ lọ bá àwọn èèyàn wa ọjà rí tábà náà ìgbálẹ̀ máa dé. Ṣé ká bá yín ṣe oúnjẹ? Ṣé ká bá yín ṣe oúnjẹ? Wọn ni ẹ má fún oúnjẹ pa wá. Ara àwọn táyé wọn dáa rè, àwọn tó mọ iyì wa, àwọn tó tọ́jú wa dáadáa. Àná wọn tọ́jú wa báyìí, á jẹun tán báyìí. Ṣé oúnjẹ ọmọ jẹ tán jọ yẹn ni tá a lọ́dọ̀ màmá Àbíkẹ́ Communication? Àwa tá a ti jẹun tínú wa ti lè rí chamcham, a jẹun tán lé wọn báyìí lálọ́dọ̀ màmá Àbíkẹ́ Communication. Màmá gbé wa, wọn ní ẹ máa wo ohun tí Mrs. Ajíbọ́nà ti fẹ́ẹ̀ fóúnjẹ pa wá, àti jẹun, ẹ̀mí ti fẹ́ẹ̀ bọ́. Tábà là lọ ibì kan báyìí, wọ́n á ti sáré wá gbóúnjẹ wá fún wa, àti jẹun ànílẹ̀. Ibi tá a bá ń lọ bá a máa lọ wò bí a máa lọ máa wò bí Lucozade bẹ́ẹ̀ ni ànílẹ̀ jẹun. Ẹ má bínú, ẹyẹ èèyàn, ẹ lọ máa wo àwọn tí mo ní kẹ́ ẹ wò yẹn, Straight from the Heart àti Lẹ́gbẹ̀ẹ́ Òwúrọ̀ Ọ̀rọ̀ Tù. Ẹ lọ ṣe, ẹ lọ follow wọn, ẹ lọ like wọn. Ẹ máa fún yín ní gbogbo information, gbogbo ẹni tó bọ́n yẹn gbé èèyàn, ẹ bọ́n yẹn gbé ẹni yẹn, gbogbo àwọn ọ̀rọ̀, gbogbo ohun tó ń sọ yẹn, àwọn yẹn wọ́n mọ̀ nǹkan debunk. Ah, Straight from the Heart, mo gbé fún ẹ, mo gbé fún ẹ. Ẹ̀yin people mi, alpha, ṣé mi sọ fún ẹ daughter mi before mi sọ fún ẹ? I told you now, I no tell you, I told you. Àwọn tó lóòótọ́, tó ń mú òótọ́ ọ̀rọ̀ gan sọ pé ìyá woman yẹn dẹ̀ sọ ń gbà yẹn o. Ìjọba náà yẹn dẹ̀ ń tẹnu mọ́ pé ẹ èyí gàgé oníjà, ṣọ́ra, ṣọ́ra, ṣọ́ra. Ní ìsinyìí bọ́n yẹn wá nìkan lọ pé bó ṣe ń wí, bó ṣe ń rí rèé. Ẹ mọ̀ pé nígbà yẹn Lizzy Anjorin máa ń sọ, á lóun ò ní ṣe bí òun ò ní ṣe kà á, ló bá lọ gbé àdàbí wá. Pàṣẹ lọ gbá àdàbí wá, àwọn sọ fún mi pé ẹ àdàbí, mo ra mọ́tò kan, ṣọ́ra àdàbí o, mo ṣe gbá kan, ṣọ́ra ẹ̀ ní dáràn àdàbí ní ìsìn. Ẹ original wọ́n pè ní lead character, lead character. Ó ti sọ, ó ti wá fọ̀rọ̀ ọ̀gá ẹ̀, ó fi ọ̀rọ̀ àwọn ọ̀gá part one and two, ó fa ọ̀rọ̀ àwọn ọ̀gá ẹ̀, ó fààyè wọn tabra àwọn òun lead character. Òun ló yẹ ká mọ̀ pé nǹkan kan jẹ́, òun ló yẹ ká mọ̀ pé lu Ṣẹ̀pẹ̀tẹ́rì, yẹ ká mọ̀ pé Ṣẹ̀pẹ̀tẹ́rì ọ̀nà Ọ̀yọ́ State ló wà. Ẹnì ta ló wà.